Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Thank you so, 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 so much. Mo dúpẹ́ gidi gan ni. And once again, let me use this opportunity to say a very happy birthday to Toyin. Toyin, yeah, ṣé kí n sọ pé Ajeyemi, Toyin Ajeyemi, formerly Toyin Abraham. Happy birthday, long life and prosperity. And you can even see from her birthday party and probably her premiere, you could see that she's probably really, really loved. It also around there, you could see that she's really loved. Anyway, thank you. I mean, thank you guys for joining me once again today. On today's episode of SMC with Arewa, don't forget, bóyá o ní àmẹ̀bọ tó o fẹ́ jẹ́ kí gbogbo àgbáńlá ayé kúkú gbọ́, àbò oníkéde kan tó o fẹ́ ṣe, àbò onọ́rọ̀ kan tíwọ náà gbọ́ tó fẹ́ búyàn gbọ́, àbí advert ni, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú o, ẹ pè mí o. Iṣẹ́ táwa kún ń ṣe nìyẹn. Ẹ pè mí fún advert o. Tó bá dé jámẹ̀bọ náà ni, àbó lọ́rọ̀ àṣírí kan tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ fẹ́ kí gbogbo èèyàn gbọ́ náà, ẹ pè mí o, ẹ parẹ́wà o. Ẹ jọ̀ọ́, ẹ ní ṣòwò ṣọ́ọ̀tì o. Àbọ́jà tó ń tà ní o, you have a services you are rendering, àbí you have a product you want to sell out, you have that you want to market, call me o. Ẹ ní ṣòwò, ṣùgbọ́n o jẹ́ kí whatever tó bá fẹ́ advertise jẹ́ kó jẹ́ genuine o. O lè wá bí kò máa ṣe kínní o, a máa blog, a máa gbé àmẹ̀bọ sílẹ̀, a máa gbé blogging bọ̀ ni o. If make sure that your services or product is on a clean state. Do not bring any magomago here for advert and then go back to start doing magomago. Àwọn ò lépo lójú ń bí o. Anyways, ẹ jẹ́ kí a tẹ̀síwájú o lórí ètò lénìí. Mo fẹ́ ní kí n kọ́kọ́ kí ìyẹn Mother Reverend Esther Ajayi lórí ti church, the new unveiling of the Christ Generation of Christ Generation Church ẹ̀ dàbẹ̀ in Lagos, Lagos chapter bí Lagos brand, I mean branch dẹni. It is now, I do you know that in K&S now you can actually wear shoe? I mean, Mother Esther Ajayi has, in a new pattern for Kerubu and Seraphim Church now you can actually wear shoe, or maybe the poor will not allowed to wear shoe inside, but the rich, go and look at the video of the unveiling. You will see that Pastor Adeboye and Mommy G.O, the likes of rich, rich people and the kings, they are free to wear shoe inside, even inside the altar gone self gone. For those of you that wear shoe, abi did not wear shoe there, and some people are wearing shoe even into the inner altar. Tí èmi ò mọ̀ o. But anyway, in case you don't, you like Kerubu and Seraphim Church, but because they don't wear shoe, you've been saying maybe you don't want to go to the church. Well, now you can actually go to church. They allow shoe now. They allow shoe now. Anyways, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Have you seen this video?
Láfíà kó Alábà Musa bàbá mi Àlàbá àyíkọ́ mi bẹ̀rẹ̀ àpàdà sí burúkú ní mímú mi ní ìdí kábìrì òkàmọ̀ ní kan ọba.
Thank you, sir. Thank you, sir.
Ilẹ̀ Yorùbá ẹ̀rọ mọ́ gbèsè lọ́kọ̀ọ̀kan ọ̀rọ̀ mọ́.
You've seen the video. I think I have said it on this channel before that for those of you that think the traditionalists have power, I keep telling you people that the religion leaders have more say than even the traditional leaders. But you people don't believe me. Ṣé ẹ̀ ń gbọ́ orí tó ń kọ? Atiku, incoming president. That is Atiku that went to visit the Ààrẹ Mùsùlùmí in Ibadan. Ààrẹ Mùsùlùmí ti ilẹ̀ Ìbàdàn. That is him going to visit him. Anyways, yeah, it's not part of the amebo that I want to do, but it's still part of it in one way or the other. Now, I'm wondering How come about this agitation for Yoruba nation, Yoruba nation? Suddenly the noise is coming down. I mean, why is it like that? Let me speak Yoruba now. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Awuyewuye Yoruba nation, Yoruba nation, Yoruba nation for quite some time now, ariwo yẹn ti ń dínkù. Kí ló dé táriwo yẹn ṣe ń dínkù? Mi ò fẹ́ believe pé ti olóyè Sunday Igboho náà ó ní í ṣe pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n ṣó wá yẹ pé kí ti torí ti Sunday Igboho kí Yorùbá nation agitating kó wá die down because àwọn yóò gbárùkù tì mọ́ bí wọ́n ṣe gbé e sórí bíi ti tẹ́lẹ̀? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Àkúkú sọ́ngbà yẹn náà pé building something as significant as this round just one entity is not the right way to go about it. But ó bà náà ni kò ìbàjẹ́. I'm very sure that we have a lot of CISI in Yoruba land. I think they will get up when the time is needed. But on another note, àwọn tó ń agitate, ẹ tún ti padà láti lọ máa ṣépè fáwọn orí adé. This is not the way, honestly. Let's remove sentiment from this now. The way they agitate, to me, oh, this is just my own personal opinion, oh, not necessarily you accept it. It does not go well with me. Ranting, ranting, ranting is not the way to agitate. You need to educate us, liberate us, teach us the advantages, bring out points. That is how to agitate. But these agitators, it is just, to me, just ranting. Some will do 4 hours. Màá jókòó, máa wò pé single single point nínú gbogbo 4 hours mi ò rí, other than just curses and abuses and rant. This is not the right way. Tó bá sọ pé yàn, I still enjoy the way Adeyinka grandson, if you remove his own obsession with Tinubu, if you remove his own Tinubu, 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 Tinubu from his own matter, if you listen to him, 80% wàá rí point mú jáde ńbẹ̀. Tó bá ti yọ, tó bá lè look behind his obsession with Tinubu, he accumulate it, point by point, advantages, disadvantages, comparison with other countries. Ó máa mú wá lẹ́sọ lẹ́sọ lẹ́sọ, tó jẹ́ pé ìwọ gan tó ò fẹ́ gbọ́ gan, wàá fẹ́ gbọ́ point bó ṣe ń sọ̀rọ̀ yẹn, wàá fẹ́ gbọ́ tó bá lè yọ ti obsession ẹ̀ pẹ̀lú Tinubu kúrò nú ẹ̀. But that is how you educate. In this age and time, you want to engage the youth, because ṣebí torí youth náà ní gbogbo eléyìí náà, nítorí ọjọ́ ọ̀la àwọn youth yìí ni. But ranting, curses, laying curses, ranting, abusing, is that how to get the attention of the youth? That's not how way to agitate. Nobody teaches or learn anything from ranting, from curses. Ẹ fẹ́ kọ́ wa ní nǹkan, ẹ ń polongo nǹkan fún wa, ẹ fẹ́ kọ́ wa ní nǹkan, ẹ fẹ́ jèrè ọkàn wa, ẹ fẹ́ sọ fún wa wípé báyìí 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 fún àwọn youth ọ̀dọ́ ti 21st century tá a wà yìí. How to get them is not the right way that we are going about it. I simply think that the Yoruba Nation Foundation needs to be, give a second look, a second look. The foundation is not, to me, I don't see it to be too, I don't see it to be on the right track. I'm sorry to say, but we need to revisit the foundation. Ranting, ranting, curses, abuses, laying rant, ranting from 5 hours to 10 hours is not the right way to liberate anybody. Give us point. Educate us. Ẹ kọ́ wa, ẹ educate wa, educate, teach us, liberate us. Tell us the advantages. You can start from the advantages, the disadvantages. Give us point. Work on your point. List the point. Pick the point one by one. Treat it one by one, one after the other. That's how you teach us. Ẹ fẹ́ kọ́ wa ni, teach us, liberate wa. But not by ranting, not by laying curses, not by abusing from beginning to the end. That's also abuse. Rant, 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 cursing. I mean, to me, sometimes it's just very disturbing to watch, because mo kàn wá wò pé wàá jókòó wo show 4 hours.
O ò ní rí nǹkan, o ò ní rọ́gbọ̀n kan mú bẹ̀, rather than èbúté ẹbúyàn kan lánàá, lẹ́tún máa bu lẹ́nìí, lẹ́tún máa bú ẹni ẹ lọ́la. Ṣé yẹn ni wọ́n fi ń liberate èèyàn ni? Ṣé yẹn ni wọ́n fi ń agitate ni? Is that how to go about it? I spent my time, I even go about how other countries agitate for probably their freedom. I don't see them going about ranting and cursing and stuff like this. Láyé ṣòṣèlú, ṣé báwọn òṣèlú ni àwọn party kan wọ́n máa ṣépè fún party kan? Eléyìí sọ̀rọ̀ òṣèlú náà. And something as significant as that Yoruba nation, I mean, ṣé by cursing ni, àbí by laying, àbí by ranting ni? It shouldn't be agitated with rant. You are trying to gather to get the attention of this youth. Àwọn youth gan gbárùkù tí bó ṣe yẹ kó ń gbárùkù tí. Youth gan ló yẹ kó gbárùkù tí jù, ṣùgbọ́n wọn ò gbárùkù tí. Wọn ò gbárùkù tí. Tẹ bá máa ní ká máa ṣe show, ọmọ tó bá play ẹ̀gbọ́n, tó bá play àwọn kan máa wò pé, "What is this person saying? Why is she shouting? Why is she cursing? Why? Kí lẹ́ni yìí ń sọ? Kí lè tẹ ṣe ń jókòó máa gbọ́?" Àwọn àbúrò mi gan máa ń sọ gbà mí pé, "Kí lẹ̀ ń gbọ́? Kí lẹ́ni yìí ń sọ tẹ́ ń gbọ́?" And those are the people agitating. Agitating? Is this the way to agitate? Nǹkan táwọn yẹn máa sọ nìyẹn. What is this agitating? This person is just laying curses. So that's not the right way to go about it. Èmi lèmi kọ́ rò yẹn o. Èmi lèmi rò bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé bàyè pè ṣiṣẹ́ yìí náà ni, bóyá àwọn náà ni wọ́n lè continue. Èmi lèmi kọ́ rò tèmi bẹ́ẹ̀ o. Opinion mi ò dẹ̀ count. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o. Ooni of Ife create a caucus. He did not call that caucus Ooni of Ife àbí Yoruba Nation caucus. These individuals to seek the opinion, to seek their opinion, their advice on all the rògbòdìyàn that is happening to Yoruba race entirely. This is not about Yoruba nation. The caucus, he did not say he created a caucus for Yoruba nation. I don't know why these agitators are not getting it. The caucus is not working. He's not going to report back to Yoruba nation. He calls it Ooni of Ife caucus. The caucus is created for ìran Yoruba. And they are not going to report back to Yoruba nation agitators. Tẹ́ bá yé yín, it is to seek opinion, advice. Nítorí wípé ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Mú ọgbọ́n tiẹ̀ wá, mú tiẹ̀ wá, jẹ́ àjọ gbogbo ẹ̀ papọ̀. Báwo ni ìtẹ̀síwájú? Báwo la ṣe fẹ́ rí kinní yìí ṣe? Báwo la ṣe máa rí gbà? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo seek opinion yín, mo seek advice yín. Àwọn èèyàn náà dẹ̀ tún forí lórí pé ẹ jẹ́ ká tún gbé kinní yìí síwájú, ká tún pe àwọn ọ̀tọ̀pẹ̀lú, àwọn professors, àwọn bàbá wa, ẹ jẹ́ ká tún lọ yá ọgbọ́n àwọn báyìí báyìí báyìí, mú gbogbo ẹ̀ papọ̀. They are not going to report back to Yoruba Nation agitators. It is Ooni of Ife caucus to seek opinion, to seek advice, to join all their head together, to collect this opinion, collect this advice, collect this one, collect this one, to join for the betterment of Yoruba indigenes, for the betterment of Oòduà land in total. Báwo ni ìtẹ̀síwájú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá, ìyà tó ń jẹ wá, òkè bá a ṣe fẹ́ dá dúró, báwo la ṣe máa gbégbèsè, báwo la ṣe máa rìn ín, nǹkan tó dá nǹkan ẹ̀ lẹ̀ fún nìyẹn, láti gba ìmọ̀ràn àwọn àgbààgbà tó tún ju òun lọ, tó tún bóun láyé àbí tó bá wọn láyé rárá. Òun ló ṣe dá, because ọ̀rọ̀ yẹn ti pọ̀jù fóun nìkan láti gbèrò, òun ló ṣe dá àwọn kalẹ̀. Mo rò pé mo ti ṣàlàyé ẹ̀ kó yé yín. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o gẹ́gẹ́ bí olórí o, àwọn ọmọ ẹ̀ bàbá yìí o, báwo ni Yorùbá ṣe lè dá dúró o, gbogbo ìyà tó ń jẹ wá yìí o, insecurity o, báyìí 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 o, ẹ jẹ́ ká jọ rò ó kó ba lè gún rẹ́gẹ́ o. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ o. Òun ni Ọọ̀ni ìrìṣà ṣe yẹn. Ó dẹ̀ kó gbogbo wọn, he picks from all corners. Àwọn yẹn náà ní ìsìn náà, àwọn yẹn náà tí wọ́n ń pick ọgbọ́n káàkiri. Wọn ò ní report back fún Yorùbá Nation agitators yìí o. Kò ń ṣe nítorí Yorùbá Nation òun ló ṣe dá caucus, kò pè ní Yorùbá Nation caucus yìí o. To seek opinion, to seek advice ní o. Ha, because I don't understand the way these agitators are going about it. And every king, we've said it before, every king In Yoruba land can as well develop or create their own campus as well. It is not limited to just Ooni of Ife alone. All of them can still do that in their respective domains, all for the betterment of Yoruba race in total. On today's episode of Keeping It Real with the Kardashians, oh, point of correction. On today's episode of Keeping It Real with the Idibias, because it has turned to a season film within the 2face Idibia family saga. Now, the brother of 2face is attacking the mother and the Annie Idibia. And then the brother of Annie Idibia now is attacking the brother of 2face. All of them are just attacking each other. For the sake of, on behalf of all the social media in-laws that we are now, as the chairman of social media in-laws, we are tired of all these Yorubodians. We are tired of it. 2face Idibia, Gege, as you are the head, but it seems to be that you are the apparent, the weak head. You are the weakest head. It's only in Tusi Tusi that you have power. The rest of this, you are just as soft as a banana. But when it comes to packing women, impregnating, doing this and that, you are very good in that one. When it comes to putting your family in order, you are lacking in that responsibility. It's a very shameless thing. Anyway, me, I'm not here to treat your family matter. I'm supposed to read all these jagbajantis that your brother is writing and this and that, but I'm not interested in it because we don't dwell too much on the topic here. And just rent. Maybe all of them don't even have their phone, because I don't know why they are coming to social media to be replying each other. Ní phone number ara yín ni. 2face, just rent a hall and all of you gather there and settle your matter. Or if that is not the case, on behalf of the social media in-law again, you can seek, you can all proceed, pack all of them inside the Molue and transport them to the Igwe for settlement. Other than that, don't disturb us, the in-laws, again. We want to face the issue of Tonto Dikeh and the ex, sugar boy that is going about crying up and down because she broke up with him. We don't have time for your family drama again. We've said the one we want to say there. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú o. Let us welcome and say hello to Wasiu Ayinde Adeori Okin, newest bride, ìyẹn newest to the collection. This is the new one to the collection he has at home. Ìyàwó tuntun ló ń jẹ́ bẹ́ẹ̀. Emmanuela Rọ́pò. Emmanuela Rọ́pò, ever smiling. She is the CEO of a Party Dream Store. Ìyẹn àwọn nǹkan ọmọdé. Very beautiful woman. Can you imagine? She's so pretty. Pretty woman. Very beautiful. This is her. Àbẹ́ẹ̀rí wípé Wàsíù máa ń mú ojú lọ sọ́jà ni. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Very beautiful. Ó ga, ó pupa, ó síngbọnlẹ̀. Síngbọnlẹ̀ lọ́mọ láti ilẹ̀. Ṣó yé eyín? Àwọn ọmọ tó jẹ́ wípé kò wẹ̀ kó ń dán. Àbẹ́ẹ̀rí nǹkan. Wàsíù, bá mi Wàsíù, ó ga. Ẹ máa ń mójú lọ ọjà ni. Àbẹ́ẹ̀rí ni. Ó ga síbẹ̀ ni ọmọ ga tán. Ó wá síngbọnlẹ̀. A beautiful woman. Always smiling. Àbẹ́ẹ̀rí ni. Look at her. Tall. 6 foot. Yellow pawpaw. He always like them in a yellow pawpaw. You see? Always in a yellow pawpaw. Alufatia Títílayọ̀. Ẹ kú àmójúbà ti ìyàwó tuntun o. Emmanuela Rọ́pò, ẹ̀yìn ìyàwó. Ṣé ẹ̀yìn ìyàwó amẹ́ni ló máa ń sọ ni o? Wàá bí obìnrin àbíró o. Wàá bí ìbejì o. Wàá bí ọkùnrin náà. This is a very beautiful woman. Very hardworking, the way the other wife is also hardworking. Auto Bola, báwo dẹ̀ wá ní báyìí? Ah, how market Auto Bola? Àbẹ́ ò rí nǹkan báyìí. Auto ṣe Ọlọ́run má jẹ́ kí Auto Bọ́dá Wàsíù Àyìndé, ṣé ẹ máa fún Auto Bola lápá tension àti last last báyìí? Ẹ́ àti ẹ̀sìn gbàdúrà pé kẹ́ ẹ bá wa wo ti Auto Bola ṣe, bóyá kẹ́ẹ̀kọ́ bá wa fún ní one shot péré ni tusi one time, bóyá ó máa kú temper ẹ̀. Eléyìí tẹ́ wá lọ gbé shock absorber ìwọlé báyìí, á fẹ́ la o. Òun ló máa ní hypertension gan ju ìyàwó ilé gan lọ, torí mo mọ̀ pé àlùfáàtíà àǹtí mi ìyẹn jẹ́jẹ́jẹ́jẹ́ lọmọ Èkó lọ lọ́rọ̀ àlùfáàtíà tọwọ́tọwọ́ ló máa fi gbàyàwó. Wọ́n ní inú àlùfáàtíà dùn sí, kò bá ọkọ rẹ̀ jà, kò bá ọkọ rẹ̀ jà. Very beautiful woman. Her name is Emmanuela Rọ́pò.
She deals with children things like this, all this party gift for kids. That is what she deals with. This is a business page on Instagram. Why am I doing this amebo? I wanted to do the amebo. Mo fẹ́ kí n ṣe amebo yẹn kí ó délẹ̀ ni. Kódà, in case you don't know, this lady has been rumored to be one of the side chick of ìyẹn Ọọ̀nìrìṣà, Ọọ̀ni ìyẹn my daddy, my pàtàkì pàtàkì daddy mi pàtàkì pàtàkì. She has been rumored to be one of the side chick before. She was rumored that she was incoming queen before the Queen Naomi came in. In case if you don't remember that gist, you can go and Google it. It was said in the gist before. But at the end of the day, Emmanuela Rọ́pò ó bọ́ sí ọwọ́ Wasiu Ayinde. Congratulations once again to the Wasiu Adeori Okin family. This is a very wonderful addition to the family of ìyẹn Adegorola, bó ṣe máa ń pera ẹ̀. K1 the Ultimate, Mayegun General of Ọ̀yọ́. Congratulations once again o lórí ti ìyàwó tuntun tí ẹ gbé wọlé. Ẹ̀yìn ìyàwó amẹ́ni o. Àwa kí yín o,